Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So ẹ kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kì í pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Òní ní ọjọ́ ajé, mo ní àárọ̀ ajé jẹun, àárọ̀ ajé mu, àárọ̀ ajé ná, àárọ̀ ajé lò. Ajé ògúnlùsọ àfẹ́ òdòdó àwa tí àfiṣe ibùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwọn ìròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín, tàná ò ní jọ tòní o. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fò kó fi apá kan fò, èmi nìkan kọ́ ni mo wà bí, olùkọ́ mi wà bí pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, orúkọ ọmọ nìjánu ọmọ, ẹnìkan kì í dúró ní méjì méjì. Ẹ tún káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ wò ó, láàárọ̀ òní, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, ẹ ti mọ̀ bí a ti ń ṣe é wípé kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé o wípé ẹ lè láǹfààní láti máa bá wa dá sí ìròyìn yẹn ní yàjóyàjó bàbá ṣe ń kà á sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bù mi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n kọ̀ láti múṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pa á láṣẹ wípé owó àwọn oògùn kan ẹ mú wálẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n mú wálẹ̀? Báwo la ṣe ṣe tú gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ti ké sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti pe ìpàdé pàjáwìrì lórí àìsí ètò ààbò eléyìí tó péye ní ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Katsina.
Mo ti dáríjì ọ́ o, màá gbìyànjú láti yọ orúkọ rẹ kúrò nínú àwọn orúkọ tí wọ́n ń wá ní orílẹ̀-èdè Nàìjíríà, máa ṣèrànlọ́wọ́ yìí fún ọ. Ta ló sọ bẹ́ẹ̀? Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ní o. Ta ni wọ́n sọ sí? Ẹ ò láǹfààní láti mọ ẹni náà lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn.
Ọba Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ti ṣe ìkìlọ̀ fún àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ ìlú Ìbàdàn wípé tí òun bá kẹ́fín àìsí ààbò tó péye àbí ìwà ìbàjẹ́ kankan ní agbègbè wọn, ó ní òun ò ní ṣe mí ní méjì o, ó ní àwọn náà ni òun yóò dojú ẹ̀ kọ.
Àṣírí rẹ̀ ti tú o, ọwọ́ ti bà á. Arábìnrin opó kan tó máa ń dọ́gbọ́n bí aláboyún láti máa gbé egbògi olóró kiri ní orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n máa ti bẹ̀rẹ̀ ìwádìí látàrí arábìnrin kan eléyìí tí ó gbèkúrú jẹ lẹ́yìn ìgbà tó ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin nípínlẹ̀ náà.
Ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá dé káwa máa yànnàná ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160.
Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ mọ́. Ó yẹ ẹ jẹ́ ká máa mú àwọn ìròyìn yẹn wá lẹ́kùnrẹ́rẹ́ wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn àkọ́kọ́ tí àárọ̀ òní tẹ́ ti gbọ́ kókó orí rẹ̀ ṣáájú, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa ní ọjọ́ 30 oṣù kẹfà ọdún tí a wà yìí wípé kí wọ́n mú àdínkù bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú owó oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n láti ìgbà náà kò mà sí ohun tó jọ. Wọn ní ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà, Mohammed Ali Pate, òun ni ó kéde rẹ̀ ní ìgbà náà wípé ààrẹ ti pa láṣẹ o wípé káwọn mú àdínkù bá gbogbo owó oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni wọ́n ṣe láti ṣe ìgbélárugẹ fún ìpèsè oògùn nípa ti ìlànà ìbílẹ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí ọjà VAT, èyí tí ń bá àwọn oògùn náà dé láti orílẹ̀-èdè mìíràn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu rò pọ̀ láti pa á láṣẹ wípé ẹ wò ó, ẹ mú wálẹ̀, ẹ mú àdínkù bá gbogbo owó oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà kí ìrọ̀rùn lè dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ ti ṣe sọ di mímọ̀ ní ìgbà náà, wọ́n ní sí ìyàlẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ o, owó oògùn ló sì gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn aláìsàn àti àwọn olùtọ́jú aláìsàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n fi àpẹẹrẹ lóríṣiríṣi wípé àwọn oògùn kan èyí tí àwọn rà ní 3,800 ló ti gùnkè sí 8,500. Àwọn oògùn malaria, ibà àwọn ni wọ́n ń ṣàlàyé o wípé gbogbo àwọn oògùn yìí ni wọ́n ti lọ sókè o pẹ̀lú àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé kí gbogbo ẹ̀ kó wálẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí wọn kò gbé wálẹ̀ o, níṣẹ́ ni ó tún gùnkè lọ sí i lójoojúmọ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọn ò tẹ̀lé àṣẹ o tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa láti mú owó oògùn wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti kà á.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ti rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti kéde ìpè pàjáwìrì nípínlẹ̀ Katsina àti Zamfara látàrí ìkọlù eléyìí tó ń jà rìnrìn eléyìí tó ti mú ẹ̀mí àwọn ènìyàn tó tó 140 lọ láàrin oṣù 2 sẹ́yìn. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ látẹnu akọ̀wé àpapọ̀ Malam Bọ́lájí Abdullahi, òun náà ló sọ wípé ẹgbẹ́ òṣèlú ADC ṣàpèjúwe wípé ìṣekúpani yìí náà ni ó ràn gbàngbàngbà wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti forí sánpọ́n o. Bákan náà, ẹgbẹ́ òṣèlú ADC ti bu ẹnu àtẹ́nu ọwọ́ tí ìjọba àpapọ̀ fi mú ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà, pàápàá jùlọ eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Malumfashi nípínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti ṣekú pa àwọn olùjọsìn tó tó 30 ènìyàn tí wọ́n sì dáná sun àwọn ènìyàn tó tó 20 níye. Bákan náà, ẹ má gbàgbé wípé àwọn ènìyàn tó tó 47 náà ni wọ́n ṣekú pa nípínlẹ̀ Zamfara pẹ̀lú àwọn ènìyàn 38 mìíràn lẹ́yìn tí wọ́n san owó ìdóòlà ẹ̀mí wọn. Wọ́n ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí òun náà ló ń tọ́ka sí wípé wọ́n ti fi ipá mú orílẹ̀-èdè Nàìjíríà láti dúró sábẹ́ ìṣàkóso tó wà lórí àlééfà lọ́wọ́. Wọ́n ní eléyìí tí ààrẹ Tinubu yóò fi kojú ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà yìí kojú, wọ́n ní níṣe ló ń rìnrìn àjò lọ sí òkè òkun káàkiri. Bákan náà, ẹgbẹ́ òṣèlú ADC ti bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, látàrí wípé wọ́n ṣe ìpàdé olóṣèlú lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà wáyé nípínlẹ̀ Zamfara. Ó ní wọn ò tiẹ̀ bìkítà wípé à ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní irú ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ yìí. Ó ní níṣe nínú wọn ń dùn tó jẹ́ wípé ìpàdé náà lọ tún lọ ṣe o níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Zamfara. Lákòótán, ẹgbẹ́ òṣèlú ADC ti pè fún ìdásí ní kíákíá kí wọ́n sì dẹ́kun àwọn olóṣèlú fún kíkọ etí kún sí ìṣòro èyí lè tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló dá lórí ọ̀rọ̀ mo ti dáríjì ọ́, màá gbìyànjú, màá ṣèrànlọ́wọ́ kí.
Orúkọ rẹ̀ lè kúrò nínú ìwé àwọn èèyàn tí wọ́n ń wá o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn ni wọ́n ti ṣe ìlérí o fún ẹni tí ń ṣe ajìjàgbara fún Yorùbá Nation, ìyẹn Sunday Adéyẹmọ, wípé ẹ wò ó, màá gbìyànjú fún wọn láti rí i pé orúkọ rẹ̀ di àwátì nínú ìwé àwọn ènìyàn tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ló tún wá ṣe ìlérí sí iwájú wípé Sunday Igboho, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, mo ti dáríjì ọ́, máa lọ kò sì má dá ẹ̀ṣẹ̀ mọ́. Ìgbòho, ẹni tí ó ṣe àbẹ̀wò sí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí àbẹ̀wò yìí ti wáyé ní Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ní tòótọ́ àti lódodo, ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí mi ní ìgbà kan, ṣùgbọ́n mo fi orí jì ẹ́, bàbá jẹ̀kọ à ń dáríjì ewé ni. Olóyè Sunday Ìgbòho ní Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ti dáríjì o, tó sì ṣe ìlérí wípé òun á gbìyànjú láti rí pé orúkọ rẹ̀ kúrò nínú ìwé àwọn ènìyàn tí wọ́n ń wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé ní pé ọjọ́ 1 oṣù keje ọdún 2021 ní àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní wọ́n ṣe ìkọlù sí ilé Sunday Ìgbòho ní ìlú Ìbàdàn. Àtìgbà náà ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń wá Sunday Ìgbòho káàkiri tí wọ́n fi declare wanted, kó tó di wípé ó mórí bọ́ ní ìlú olómìnira Benin Republic. Àtìgbà náà ni kò tí lè wọ orílẹ̀-èdè Nàìjíríà kó rìn yan fanda mọ́ gẹ́gẹ́ bí ó ṣe fẹ́. Eléyìí ló tún wá bá dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wípé bàbá mi Ọ̀nìrìṣà, ẹ dákun, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi láti rí wípé orúkọ mi ò sí nínú ìwé yìí mọ́, wípé wọ́n wá mi kiri. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wá sọ di mímọ̀ fún wípé lọ fọkàn rẹ balẹ̀, lápọ̀dọ̀ tèmi, èmi ti dáríjì ọ́, màá sì gbìyànjú láti rí pé orúkọ rẹ di àwátì. Olóyè Sunday Ìgbòho ní Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wá ṣe àdúrà lóríṣiríṣi wọ́n ṣe fún olóyè Sunday Ìgbòho wípé ẹni àlàáfíà ni wá ní ilẹ̀ Yorùbá, àlàáfíà náà làwọn máa lépa ní gbogbo ìgbà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ti sọ di mímọ̀ wípé tí òun bá kẹ́fín ìwà ìbàjẹ́ kankan tàbí àìsí ètò ààbò eléyìí tó péye ní agbègbè àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀, ó ní òun ò ní ṣeyèméjì rárá o. Ó ní àwọn baálẹ̀ àti àwọn mọ́gàjí náà ni òun yóò kọjú sí tí wọn yóò sì dáhùn fún un. Ó sọ eléyìí di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ lásìkò ìgbà tí ó ṣe ìpàdé pẹ̀lú àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn. Ọba Rashidi Ládọjà fi ọ̀rọ̀ náà léde látẹnu olóyè akọ̀wé oníròyìn fún Olúbàdàn, Olóyè Solomon Olúgbémiga Ayọ̀adé, sọ wípé àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ gangan, àwọn náà ni olórí ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè wọn. Nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde fún àwọn oníròyìn lánàá òde yìí, ó sọ fún àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ wípé ojú lalákàn fi ń ṣọ́rí o. Ó ní wọ́n gbọ́dọ̀ máa kíyèsára wípé wọ́n sì gbọ́dọ̀ mọ gbogbo nǹkan tó ń lọ ní agbègbè wọn. Ó ní kí wọ́n rí i dájú wípé ààbò tó péye wà ní agbègbè wọn. Ó ní tí wọ́n bá fẹ́ kẹ́fín ohunkóhun tí kò bá dára tó, ó ní kí wọ́n fi tó àwọn agbófinró létí o. Ó ní wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo ohunkóhun eléyìí tó bá ń lọ àbí tó bá ń ṣẹlẹ̀ ní agbègbè wọn. Ó ní tí ó bá sì jẹ́ wípé ó pọ̀ ju agbára wọn lọ, ó ní kí wọ́n fi tó àwọn létí. Ó ní àwọn yóò sì dá wọn lóhùn. Lákòótán, ọba Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ti kìlọ̀ fún àwọn mọ́gàjí o àti àwọn baálẹ̀ ìlú Ìbàdàn wípé tí òun bá kẹ́fín ìwà ìbàjẹ́ kankan ní agbègbè wọn, ó ní wọn yóò dáhùn lé lórí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan ní tó lóhun. Ó ti wá délẹ̀ báyìí o. Àjọ tó ń rí sí egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, NDLEA, ni wọ́n ti rí ọwọ́ tó arábìnrin kan ẹni ọdún 50 lókè erùpẹ̀, opó ni ó tún jẹ́ amúnidára, fashion designer, arábìnrin tí ó ń porúkọ rẹ̀ ní Ifeoma Ezewike, látàrí ó ń gbìyànjú láti máa ṣe ìfàyàwọ́ egbògi olóró kokéènì nípa ṣíṣe àmúlò ayédèrú oyún èyí tí ń gbé káàkiri láti má lè sọ ọ́ di mímọ̀ pé kí wọ́n máa fura sí Ezewike, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ amúnidára kan ní Ìlú Ọkọ́ta ní ìpínlẹ̀ Èkó ní ọwọ́ bá o níbi pápákọ̀ ọkọ̀ akérò ní Jíbówú ní ìlú Yábà lọ́jọ́ Ẹtì Friday, níbi tó ti ń gbìyànjú láti lọ ṣe nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti lọ fún ẹnìkan ní egbògi olóró. Ibi tó ti ń gbé lọ sí Àbújá ní ọwọ́ pálábà rẹ̀ ti ṣẹ́gi o. Agbẹnusọ fún iléeṣẹ́ àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wo àtọpinpin arábìnrin yìí ń dé ilé rẹ̀ o, a sì ṣe àwárí àwọn egbògi olóró kan èyí tí wọ́n fi máa ń po kokéènì pọ̀ ààrẹ nínú ilé rẹ̀. Babáfẹ́mi ó wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde sí iwájú ìpèsè eré arábìnrin yìí, ọmọ kan ló sì bí o. Ó wá jẹ́wọ́, ó kà wípé òun jogún iṣẹ́ yìí lọ́wọ́ ọkọ rẹ̀ tó ti di olóògbé nìkan bí ọdún 2 sí ẹ̀yìn, àti wípé 20 ọdún rèé tóun ti wà nídìí iṣẹ́ amúnidára, fashion designer. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọwọ́ pálábà rẹ̀ ṣẹ́gi o. Wọ́n ti mú dání báyìí, wọ́n ti mú sọ́wọ́ pẹ̀lú ọwọ́ òfin ni o, ó sì ti wà níbi tí wọ́n fi sí. Babáfẹ́mi wá sọ dímọ̀ pé àṣeyọrí yìí ni àwọn ṣe káàkiri àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mẹ́nuba àwọn bíi ìlú Àbújá, àwọn rí àwọn dispatch rider, àwọn tí máa ń bá ní jíṣẹ́ ro, àwọn ọlọ́kadà, wọ́n ní wọ́n rí àwọn méjì náà mú o lórí ọ̀rọ̀ ìfàyàwọ́ egbògi olóró náà ní. Bẹ́ẹ̀ náà ni àwọn rí àwọn èèyàn mú Taraba, Edo, Delta, Ondo àti ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn sì ti bọ́ ọ̀pọ̀ oríṣiríṣi àwọn egbògi olóró yìí jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch. Ọwọ́ ti bá arábìnrin tó ń gbé oyún ayédèrú kiri, àṣé ó fi ń ṣe fàyàwọ́ egbògi olóró ni. Ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí náà ló máa kàn ní lóminú. Mo ní àkóbá àdábá, ọlọ́mọ àlìjẹ́ kárí nǹkan kan o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà máa ti bẹ̀rẹ̀ ìwádìí o lẹ́yìn tí arábìnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Bídèmí Ọmọlé, eléyìí tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà lójijì lẹ́yìn ìgbà tí ó dé sọ́dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ ní agbègbè Ẹ̀sà Òkè nípínlẹ̀ Ọ̀ṣun. A gbọ́ wípé arábìnrin náà ló ṣàbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Yínká ní ọjọ́ Jímọ̀ tó kọjá yìí. Wọ́n ní bí ó ṣe débẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn ráńpẹ́ kan. Olùgbé kan ní agbègbè náà, òun náà ló sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní déédéé aago 9:30 àṣálẹ́ ní agbègbè Ẹ̀sà Òkè nípínlẹ̀ Ọ̀ṣun. Ó sọ wípé àwọn gbọ́ ariwo "Ẹ gbà mí, ẹ gbà mí", tí àwọn sì rò wípé ibo láriwo yìí ti ń wà. Wọ́n ní àwọn sáré lọ sí ẹnu ọ̀nà ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí. Ó ní bí àwọn ṣe débẹ̀ ni àwọn ti bá ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ti pọ̀ síbẹ̀ pẹ̀lú òṣìṣẹ́ elétò ààbò kan. Ó ní gbogbo àwọn ènìyàn tó wà ń bẹ̀, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n fún ìṣẹ̀lẹ̀ náà wípé a ò rírí eléyìí rí kẹ, eléyìí mà tún jọni lójú. Wọ́n ní arábìnrin olóògbé yìí, wọ́n ní òun náà ló gbáradì o wípé òun lọ sí ìṣòro lálẹ́ ọjọ́ náà kí ó tó wá di wípé ó gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà ni wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tí wọ́n sì ti fọwọ́ òfin gbé arákùnrin náà. Bákan náà, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀jẹ́lábí Abíọ́dún sọ di mímọ̀ wípé wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá létí ní ọjọ́ Àbámẹ́ta. Ó ní gẹ́gẹ́ bí òun ṣe gbọ́, wọ́n ní arábìnrin yìí, òun náà ni òun bì tó ń bì tó ń pariwo inú. Wọ́n ní pé dìgbàdìgbàdìgbà òun náà ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn láti wò wípé kí ló lè máa ṣe láti ṣe ìtọ́jú rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n gbogbo àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, arábìnrin náà padà gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Lákòótán, alūkkóró náà sọ di mímọ̀ wípé arákùnrin iyún ọ̀rẹ́kùnrin olóògbé náà, wọ́n ní ó ti wà ní àkàtà wọn fún ìwádìí eléyìí tó múnádóko. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àsìkò ti tó láti dókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, káwa máa pẹ̀kẹ́lù àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Má gbàgbé pé yìí náà ẹ láǹfààní láti máa bá wa dá sí ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn.
Ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ sí abala tá a ti máa pẹ̀kẹ́lú àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ ẹni kejì mi lórí ìròyìn ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n sọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa àwọn nǹkan kan
tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Zamfara àti Katsina. Wọ́n pé gẹ́gẹ́ bá a ṣe gbọ́, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn ìkọlù tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó ń wáyé ó ti ń pọ̀ jù. Òun náà ló fi wá ké sí ààrẹ wípé kó kéde ìpè pàjáwìrì, call for emergency, pé kó pè fún ìpè pàjáwìrì nípínlẹ̀ náà, wípé torí ètò ààbò tí ó mẹ́ẹ̀ ní láwọn ìpínlẹ̀ náà, ó ní ó kù díẹ̀ káàtó. Wọ́n dẹ̀ ní pé kí ààrẹ, wọ́n ní kí wọ́n gbájúmọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n gbájúmọ́ ètò àìsí ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, like kí wọ́n gbógun ti àìsí ètò ààbò tó péye lórílẹ̀-èdè Nàìjíríà, ju wípé bí wọ́n ṣe ń lọ sókè òkun, lọ sọ́tún, lọ sósì, lọ lónìí, lọ lọ́la, wípé ìyẹn gangan kọ́ ló kàn ó. Ẹgbẹ́ òṣèlú APC, ADC, ẹgbẹ́ òṣèlú ADC, òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀ fún ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, òtítọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ bá bí mi ni wọ́n ń sọ. Èmi á kàn sọ wípé wọ́n ń sọ eléyìí láti sọ ọ́ di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti jáwé sóbì wípé ètò ààbò kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì múnádóko dáadáa. Àwọn ìkọlù tó ń wáyé ní àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà, kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú kí wọ́n ṣe àtúnṣe. Ẹgbẹ́ òṣèlú ADC àwọn ni wọ́n sọ. Ẹ jẹ́ kí n lọ sí ibi ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oògùn rírà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, láàbí òní kàn wá o. Àwọn tí ó kàn tí wọ́n wà ní ilé ìwòsàn ni wọ́n lè sọ iye tí wọ́n rọ oògùn báyìí. Wọ́n wà ní àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún tí a wọ̀ yìí, jẹ́jẹ́ mọ̀ pé wọ́n ò tẹ̀lé wípé kí gbogbo àwọn oògùn, kí owó tí wọ́n ń tà wọ́n kó wá sílẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí wọ́n ní kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, níṣẹ́ ló ń fi gbogbo ọmọ rẹ̀ ó fi ń bí obìnrin sí ni. Oògùn kankan ò wálẹ̀ o, owó oògùn ò wálẹ̀ rárá. Kódà àwọn 2 times 3, ìlọ́po mẹ́ta ni wọ́n ń tà fún àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn èèyàn tí wọ́n ní ìpèníjà àìsàn kan lágọ̀ọ́ ara wọn. Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá wà nídìí rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe àtúnṣe kó lè rọrùn fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn kejì tí ó mẹ́nubà tó ní ṣe pẹ̀lú ọba Olúbàdàn tuntun, Ọba Rasheed Ládọjà. Ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn o, láì tẹ̀ tí gba adé, láì tí ì ṣe ayẹyẹ ìgbadé ọba yìí, wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ̀yin mọ́gàjì, ọ̀rọ̀ ètò ààbò ẹ jẹ́ ká mú lókùnkúndùn nílẹ̀ kóòtù òjíire. Èmi nífẹ̀ẹ́ sí eléyìí, mo sì fi ọwọ́, mo fi gbogbo ara sí irúfẹ́ ìgbésẹ̀ tí Ọba Rasheed Ládọjà gbé yìí láti sọ di mímọ̀ pé ibi tẹ́mi ń lọ yìí kò gbọ́dọ̀ jẹ́bi tí wọ́n yóò máa fi okò ránṣẹ́ sí mi wípé ètò ààbò wa ó ṣe apá kan jà mọ́. Inú mi dùn, ayọ̀ mi kún pé ọkàn balẹ̀ lórí ẹni tí ń bọ̀ gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dá àwọn, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì ni wọ́n ti rọ Olóyè Sunday Ìgbòho ní pé kó lọ farabalẹ̀, àwọn yóò gbìyànjú láti rí pé orúkọ rẹ̀ kúrò nínú ìwé àwọn tí àwọn àjọ elétò ààbò tí wọ́n ń wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tẹ̀lé àwọn olóyìnbó máa ń pè é wípé wọ́n ń wá wọn látàrí àwọn nǹkan tí wọ́n fi kàn wọ́n. Olóyè Sunday Ìgbòho, bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ kìíní oṣù keje ọdún 2021 ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣe ìkọlù sí ilé rẹ̀. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ó mórí bọ́. Láti ìgbà náà ló ti wá di wípé wọ́n wá kiri, wọ́n gbé dé orílẹ̀-èdè Benin Republic, ó mú wọn fà sọ́tún fà sósì, ó padà ṣe kíni, ó padà jáde kúrò níbi tó fi sí. Ṣùgbọ́n lásìkò yìí ó ní òun ò free, òun ò lómìnira.
Tó yanrantí tí òun fẹ́ nílẹ̀ kóòtù òjìrè, òun fẹ́ jẹ́ kí wọ́n yọ orúkọ òun kúrò nínú ìwé àwọn èèyàn tí wọ́n wá. Eléyìí ló bá dé ọ̀dọ̀ àwọn ní tílé Ifẹ̀. Onídẹ̀ ti sọ dímọ̀ fún pé a máa gbìyànjú èyí tá a lè ṣe. Ó dẹ́ ó ṣẹ̀mí lótìtọ́ àti lódodo, ó ti mọ̀ wípé ó ṣẹ̀mí, èmi ti dáríjì rẹ̀, mo ti dáríjì ẹ́. Bàbá jẹ́kọ̀ọ́ à ń dáríjì ewé ni ọmọdé kì í mọ ẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ẹ jẹ́ ká gbà wípé ìgbà ìmọ̀ ni, ṣùgbọ́n ní ìsinyìí mo ti dáríjì ẹ́. Ọ́ní ló sọ ilé ìbẹ́ bá ṣe rí sí ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti ṣe kà sí ti gbọ́, ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. A lọ sí ọ̀dọ̀ ẹnìkejì mi, ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbànújẹ́ kan tí ò dùn mọ́ni nínú.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ àwọn arábìnrin kan ó gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà lọ́fà wípé ó lọ ṣàbẹ̀wò sí ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin. Wọ́n ní pé bó ṣe débẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn tó bẹ̀rẹ̀ sí ní bí wọ́n wò pé kí ló ń ṣe, wọ́n náà ń gbé lọ sílé ìwòsàn. Wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ padà gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọra. Wọ́n wá ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n náà ti bẹ̀rẹ̀ ìwádìí pé wọ́n ti fọwọ́ òfin gbé ìyún ọ̀rẹ́kùnrin rẹ̀ yẹn, ó ti wà lákàtà wọn fún ìwádìí tó múnádóko láti mọ nǹkan tó ṣokùnfà ìpapòdà arábìnrin náà.
Kí Ọlọ́run máa ṣàánú wa ní ohun tó kù ṣókùnkùn sẹ́dá kedere ló kó jẹ́ lójú Ọlọ́run. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tọ́wọ́ pálábá arábìnrin kan náà ti ṣẹ́gi lórí wípé ó ti ń pẹ́ tó ti ń ṣe é, kò mọ̀ wípé ọjọ́ kan jọ́ kan ìmọ́lẹ̀ á tàn sí òkùnkùn ayé rẹ̀. Ó wá tàn sí tán, ó di èrò àjọ ọ̀dọ̀ àwọn NDLEA. Wọ́n ní arábìnrin ló máa ń dọ́gbọ́n bí ẹni pé òun lóyún láti máa escape, mórí bọ́ lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n á aláboyún rèé, ẹ má jẹ́ ká fọwọ́ kàn án, láì mọ̀ wípé ó ti bímọ kan sílẹ̀ tẹ́lẹ̀. Ó tún wá ń lọ́wọ́ sí ìwà egbògi olóró. Nígbà tí ọwọ́ bà á ló jẹ́wọ́ pé ọkọ òun tó ti ń ṣiṣẹ́ yìí fún ọjọ́ pípẹ́ tó ti jáde kúrò láyé ní ọdún 2 sẹ́yìn ni ó gbé iṣẹ́ lé òun lọ́wọ́ tóun sì ń tẹ̀síwájú. Wọn níbi tó ti fẹ́ lọ gbé fún oníbàárà rẹ̀ ní ìlú Àbújá lọ́wọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi. Eléyìí náà la fi ń rọ gbogbo ẹ̀yin tẹ́ bá sì ń lọ́wọ́ sí ìwà yìí, ẹ gbìyànjú ẹ jáwọ́ níbẹ̀, kò sí àǹfààní kan tí yóò ṣe fún yín, nítorí wípé ẹ rí ibi tí arábìnrin yìí gbẹ̀yìn ayé ẹ̀sìn. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú rẹ̀ àdì òdìdí. Ẹ wo níbi làwọn máa rí mọ́ fún ti àárọ̀ yìí. Gbogbo àwọn ìròyìn tẹ́ ti bá wa láǹfààní láti tẹ́tí gbọ́, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó yá, títí ilé yá.
So ẹ̀yin olólùfẹ́ wa, a sọ wípé ẹ ṣé o, a wà nínú jù báyìí lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí èmi ṣe máa ń sọ wípé etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di, ojú tẹ sì fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ dẹ̀ ṣe fún gbogbo fẹ̀tẹ́ ní wa ní gbogbo ìgbàkígbà tẹ fi ń gbọ́ wa, tẹ fi ń wò wá, àdúpẹ́ àmọ́ rírì. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ mi ò yípadà gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Orúkọ ọmọ nìjánu ọmọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìwà. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá ó ń bọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi là ó ti máa fún ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù D Tigers ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ní òní ni wọn yóò máa gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wọn kópa níbi ìdíje FIBA Afrobasket Tournament ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gbọ̀n irú rẹ̀ tó wáyé lórílẹ̀-èdè Angola láti ọjọ́ 12 sí ọjọ́ 24 oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé pé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final láti já ibi tí orílẹ̀-èdè Senegal ti.
Fi ìyà jẹ wá. Wọ́n ti wá sọ di mọ̀ pé lónìí ní ikọ̀ agbábọ́ọ̀lù D Tigers ni yóò máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nígbà tí wọ́n bá wá dé, wọn á kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí wọn yóò máa gbá nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Bákan náà, wọ́n fẹ́ gbìyànjú láti lè kópa ní ibi ìdíje ti FIBA Men's World Cup èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Qatar ní ọdún 2027. Ẹ má gbàgbé tó wáyé kẹ́yìn ní orílẹ̀-èdè China, àwòrán ibẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ti láǹfààní láti kópa gbẹ̀yìn. Níbi tọ́rọ̀ dédé yìí, wọ́n ní wọ́n máa dé lónìí. Ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ sí nípa ti ìgbésẹ̀ tó kàn fún wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje Afrobasket. Ó ti wá sí ìdánudúró lánàá. Orílẹ̀-èdè Angola, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbà á, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn ọdún 10 ní orílẹ̀-èdè Angola ṣẹ̀ṣẹ̀ ń gba irúfẹ́ ìdíje yìí. Ní àná òde yìí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia láti lè sọ di mímọ̀ pé àwa ló kàn lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé pé ìgbéléwọ̀n wọn, ipò 12 ni wọ́n wà ní ilẹ̀ adúláwọ̀, wọ́n sì wà ní ipò 83 lórílẹ̀-èdè àgbáláyé, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa ní àná láti jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé. Wọ́n ti já aláṣeyọrí o. Orílẹ̀-èdè Angola ní agbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Novak Djokovic, òun ni ó ti ń sọ dímọ̀ pé ẹ̀rù ń bọ̀ òun o, ibi tóun kù sí tóun fi jáwé olúborí ní àná òde yìí, ó ṣeéṣe kó jẹ́ òun ni àwọn èèyàn yóò máa fi ṣe ìyà fún òun níbi ìdíje US Open, gẹ́gẹ́ bí ó ti ṣe gbìnàyà ní ọ̀nà tó dáa ní àná. Ó na agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré torúkọ rẹ̀ ń jẹ́ Learner Tien. Ó nà 6-1, 7-6, 7-3, 6-2 ní ó fi nà ní àná òde yìí. Novak Djokovic ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, tẹ́ bá rí lánàá, ẹ rí pé mẹ́sàn-án mẹ́wàá ni mò ń lọ fún àyẹ̀wò ètò ìlera tí mo sì ń sinmi. Ó ṣeéṣe kó jẹ́ pé òun làwọn akẹgbẹ́ mi yóò lù nípa bí wọ́n ṣe lè ṣe àṣeyọrí látara mi, ṣùgbọ́n òun náà ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Novak Djokovic, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Tá bá sọ̀rọ̀ nípa Samuel Chukwueze, ni wọ́n ti sọ di mọ̀ pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù náà fi ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀ o, kí káràkátà àwọn agbábọ́ọ̀lù tó tẹnubọ ipò ní sáà tí a wà yìí. A sì ti rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Fulham ti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti Real Betis ní orílẹ̀-èdè Spain tí wọ́n ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ̀rẹ̀ má gbàgbé pé ẹni tí ń ṣe Victor Boniface ní àyẹ̀wò rẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní ọjọ́ Àìkú Sunday. Samuel Chukwueze ni wọ́n sì ń sọ dímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pé ó ṣeéṣe o kò fi ní ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ẹ yà kúrò lóńbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Xabi Alonso, ni ó ti ṣe àlàyé rẹ̀ láti sọ ọ́ dímọ̀ pé Victor Osimhen òun pè é wọlé láti orí àga ìjókòó bench nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Oviedo ní ọjọ́ Àìkú Sunday àná. Ẹ má gbàgbé pé àmì ayò 3-0 ni wọ́n ṣe kíni ni wọ́n fi jáwé olúborí. Àti orí bench àti orí àga ìjókòó ní Vinicius Junior àti Alexander Arnold ni wọ́n ti bẹ̀rẹ̀. Ẹni tí ó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ló ti wá sọ dímọ̀ pé òun nídìí o tóun fi dá Vinicius Junior jókòó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pé ó ní àwọn kankan tí àwọn gbéyẹ̀wò lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ruben Amorim ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ọ, ìyẹn Manchester United, wípé ẹ wò ó, bí a ò tí ì ṣe ṣe àṣeyọrí yìí kò dùn mọ́ mi nínú o. Ẹ má gbàgbé pé 1-1 ni wọ́n tún gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní ọjọ́ Àìkú Sunday. Eléyìí ló fi wá di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, akọ́nimọ̀ọ́gbá wọn Ruben Amorim, òun ló wá náwó sí iwájú, ló ń tọ́ka síbi tí ó kù sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wípé ẹ gbìyànjú láti jáwé sóbì o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn tó kàn. Ẹ rí pé àti ìṣe dáadáa rárá ní àwọn ibi tá a ti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀. Ẹ jọ̀ọ́, sáà yìí ó sì ń ṣe pẹ́rẹ́ lásìkò yìí o, a sì lè tún ìwà ọmọlúwàbí wa ṣe. Ruben Amorim ló ń sọ ilé fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀. Ó dín ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ìròyìn ayọ̀ ni ó jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní pé Gabriel Jesus ni ó ti ń súnmọ́ ìpele àti padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nígbà tí ìfarapa tó la iṣẹ́ abẹ lọ ní ìbẹ̀rẹ̀ Ọdún yìí ló dá jókòó. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Mikel Arteta ló sọ di mímọ̀ pé inú wa dùn ó wípé agbábọ́ọ̀lù yìí ni ó ti ń fi àpẹẹrẹ hàn wípé òun náà ti ń bọ̀ díẹ̀díẹ̀ sí orí pápá, gẹ́gẹ́ bí wọ́n ṣe rí nínú fọ́nrán kan tó ń ṣe ìgbáradì lórí pápá ìgbáradì ni wọ́n fi sọ ilé ìdí mẹ́rin. Má gbàgbé, Bukayo Saka àti Martin Odegaard ni wọ́n ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United. Bukayo Saka náà ti sọ di mímọ̀ pé ẹ wo, ọ̀sẹ̀ 4 ni yóò fi máa jókòó nítorí ìfarapa náà. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Oníyànṣe ọlọ́kà ọ̀ṣẹ́, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí mi kì í ṣàìmọ̀ fún lóko àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, ọ̀nà ọlọ́ba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.